Bìrìbìrì ayé ń yí lọ. Bìrìbìrì ó mẹ́ ayé ń yí lọ. A ò fúnra ó ṣe. Ipò tó bá wà tọ́ Ọlọ́run ni, Ọlọ́run ló fẹ́ ló gbáre. Àsìkò tó ń lò yìí Ọlọ́run ló kọ́ ṣe dáadáa. Àlejò lówó jọ̀wọ́ bá ń gbé. Current champion lani, no permanent champion. Orí mi gbé mi lékè o.
Yàrá gbò ẹjọ ṣàgbé ń ṣe proper. Ṣàgbé ń ṣe proper.
Ó ṣá proper, ó ṣá proper. Tested and trusted làwọn ilé.
Ọ̀nà ọ̀rẹ́ mi ó ṣojú ẹ̀ o. Tí wàá máa gbé èyí tán, èmi àti alágbè máa wọlé, a máa ṣe kí ni, a máa sáré lọ, ó ti yẹ.
Kí ló sọ tán tí mo gbọ́ yẹn?
Ẹ wá ẹni sùn. Báyìí náà wọ́n tested and trusted. Ẹ má ṣe sùn.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ dẹ̀ lè sì. Má ẹ bá sọ, ṣé èmi àti ẹ bó ṣe rí mi yìí, mo jẹ́ ń tó lè tọ́jú, mo jẹ́ ń tó lè mú wọlé.
Ẹ lọ tested and trusted náà, ẹ ṣe sùúrù wa. Ẹni sọ máa ṣe tó dáa tó dáa.
Àwọn oníranù.
Ah! Zagi Ọlọ́run má amúkọlẹ̀ ló ti yí ẹ̀, ó bá yẹ máa ṣe. Àwọn ará mi ti ń ṣe
Ẹ má jẹ mí gbèsè o.
Bọ́lẹ̀ ń bẹ̀.
Ojú ẹ̀ tó máa sọ pé ń bọ̀. Amúni, amúni wò.
Ya kúlẹ̀ síbẹ̀, kúlẹ̀ síbẹ̀.
Fẹ́ kí sùn, ìwọ ló ń sọ́bọ̀, ayé ẹ̀ máa bàjẹ́. Ah, olórí burúkú, òun gáìdì, òun gáìdì.
Lórí sókè gbogbo. Mi ò sọ fún ẹ, mi ò sọ fún ẹ pé ẹgbẹ̀rún Sàámú ẹ kò lè sàámú èmi lọ́wọ́. Ṣé wọ́n ṣoore ni mo ṣoore fún ẹ ni? Mo yẹ ẹ ní owó èlé. Ọjọ́ tajọ dá ó pé èyí owó mi ò kó wá, èlé orí ẹ̀ mi ò rí. Ẹni tó bá yáwó tí ò san èlé àti owó ẹ̀, kí ló ń ṣẹlẹ̀ sí wọn?
Bàbá, kò rí bẹ́ẹ̀, recession kò sówó ń lu ìlú ń gbẹ ní bàbá.
Recession, ayé ẹ̀ máa bàjẹ́ ni pẹ̀lú recession tó dárúkọ yẹn.
Àwọn òbí ò ní jèrè ẹ. Recession wèrè wo lórí owó mi? Recession mú owó ti tèmi. Ẹ ìdájọ́ ti tèmi leléyìí o. Ẹni tó bá jẹ mí lówó tó ò sanwó mi, ikú ni ẹ̀ ń dẹ o. Ogún àbò dáhùn lórí ẹ wa.
Ó fẹ́ fògùn bá ṣe a máa sọ sọ̀rọ̀ dídé sókè.
Ǹdẹ́ sókè. Ẹ bá dùn.
Ó ń ṣe bí wèrè àti kò ní dá fáwọn.
Ayé yá òní. Kò ní dá fáwọn. Ìjọ wọlé fúnra rẹ̀. Wọlé fúnra rẹ̀ òun ṣe ayé òní dá.
Wá, kí ló ń lé wa léré gan? Kí sísẹ́ alájò, kí ló ṣẹlẹ̀ gan? Kí ló ń lé wa léré?
Kí ló lè yín lérè? Ó dàbí pé ẹ̀ mọ amúni. Torí bẹ́ẹ̀ méjèèjì ṣe ń sọ̀rọ̀, ẹ̀ mọ ẹni tó ń jẹ́ amúni rárá. Amúni tó jẹ́ pé tó bá ti ya yín lówó èlé, tẹ́ ẹ̀ bá ti rí san, tí yín ti gbé nìyẹn.
Olóhùn wà lórí òkè, òun gbàwẹ̀, àwẹ̀ àti àdúrà.
Òun gbàwẹ̀. Òun gbàdúrà kó lè má dáwó mi padà bí. Ṣé o mọ̀ pé wọ́n ní ẹni tó bá purọ́ máa jalè? Ṣé wàá rí nǹkan méjì nífẹ̀ẹ́ máa gbọ́ lẹ́nu ẹ̀. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Ìgbà tí máa yẹ ẹ lówó kí làdéhùn mi àti ẹ. Oṣù 6 ló sọ fún mi pé o máa dáwó mi padà pẹ̀lú èlé orí ẹ̀. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Oṣù 4 ó ti wá gun orí ẹ̀ lénìí. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Ìdájọ́ mi ni. Ọwọ́ tó fi gbówó lọ́wọ́ mi dà.
Ọwọ́ wo ló fi gbowó? Ọwọ́ tó fi gbowó dà?
Mi rántí sá.
Má worry, má worry anyone. Just put it here. Má àjú o.
Ṣó ya wèrè ni?
Gbọ́wọ́ ẹ lẹ̀, gbọ́wọ́ ẹ lẹ̀. Gbẹ́kọ̀ yòókù sórí ẹ̀.
Ẹ wá máa lọ. Ráfíà!
Ọ̀nà
Olórí fún ọmọ ẹ̀
ẹ́ ọ̀nà bó náà gbà wá.
Hello? Bẹ́ẹ̀ ni. Ẹni mọ̀ òkó, ẹni kò mọ̀, amúnimúyè, òtí ojú aládìyẹ kì í ná. Tí aládìyẹ bá mọ̀, kí ni ó ṣe?
O ṣé, o ṣé ọ̀rẹ́ mi, o ṣé, o ṣé. Sórí gbogbo ìgbà tó bá ti ń kì mí báyìí, ńṣe ni gbogbo ohun ara mi máa ń dìde. Oh yes, oh yes. Ah, báwo ni? Ẹ̀hẹ́n, kí ló dé?
Wò wọ́n ti mú ẹjọ́ ẹ wá o, àmọ́ máa dá wọn lóhùn. Tí èmi Tanímọ̀lá tí mo bá sì wà láyé yìí, gbàgbé ẹ̀.
Ẹ máa fọwọ́n yẹn sílẹ̀. Àìmọ̀kànmọ̀kàn ló ń ṣàwọn yẹn jàre. Má dá wọn lóhùn.
Kò sí nǹkan kan mímí kankan kò ní mì ẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Wo àṣegbé ni, àṣegbé ni ó ṣe.
Jẹ́ kán máa sọ títí wọn. Ṣebí ìwọ wà ń bẹ̀ fún mi? Ọlọ́run dẹ̀ wà ń bẹ̀. Ẹ̀hẹ́n, ó ti tán. Jẹ́ kán máa sọ nǹkan tó bá wù wọ́n. Wọn ò mọ̀ mí ní. Ètòrí pé wọn ò mọ̀ mí lọ́n ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ mi máa gbádùn tiẹ̀. O ṣeun, o ṣeun. Ẹ ìwọ fọkàn ẹ balẹ̀, fọkàn ẹ balẹ̀.
Wò ó ṣé ọ̀rẹ́ mi, ó ṣé, ó ṣé. Màá yọ sí ẹ títí jẹ́ kí n wo ná. Ah, àtọ̀là o. Oh yes, àtọ̀là.
All right, okay, take care, take care ọ̀rẹ́. O ṣe púpọ̀, God bless you. Bye bye.
Bìrìbìrì ayé ń yí lọ. Bìrìbìrì ó ń bẹ̀. Ayé ń yí lọ. A ò fúnra ó ṣe. Ipò tó bá wà tọ́ Ọlọ́run ni, Ọlọ́run ló fẹ́ ló gbà rẹ̀.
Fine, sir. Ẹ má bínú pé mo dá yín dúró. Mo need láti máa tẹ àwọn bọ́tì kankan ni.
Teddy, àbó gbọ́ nǹkan táwọn aráàlú yìí lọ sọ nípa wa fún IG.
Àwọn wo nìyẹn?
Wọ́n máa lọ sọ pé à ń dà lóru, wípé ìwà tá à ń wù nínú ìlú yìí kò bójú mu.
Àbá, ṣé wàá yẹ kí ìyẹn bọ́dà yín ṣá? Ṣúgà lẹ́yìn ìrà làwọn ṣe rí kéèrà pé 1 million á kàn máa dòrì yí ṣúgà ká ní kò sí nǹkan tó yẹ fi ṣe. Ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ́ra wọn yẹn bàbá kò tó nǹkan tá à ń yàdá sí. Ṣẹ̀rẹ̀ tó bá ní ká mú ní kú, òun ló máa kú. Torí ikú yín àfọlá, tó bá tún kọ̀la tún kọ̀la. Bàbá, ọlá ò ní tán. Ẹni tó bá ní kẹ́ kú ló máa kú. Ẹ̀yin ju gbogbo yẹn lọ, kẹ́ máa bẹ̀rù ẹ̀rún àwọn yẹn. Kí ló kàn yín pẹ̀lú IG? Kí ló kàn yín pẹ̀lú anybody?
Èmi ò tẹ̀ worry. Ó ti yẹ because mo mọ̀ pé wọ́n ń jánu ni. 200 years làdéhùn àmì àtọ́lọ́hún. Wọ́n ń jánu ni, kò sí ìtó lè mú mi nínú gbogbo wọn. Well, let's move it. Let's get out of this place.
Ipò tó bá wà tọ́ Ọlọ́run ni, Ọlọ́run ló fẹ́ ló gbà rẹ̀. Àsìkò tó ń lò yìí Ọlọ́run ló kọ́ ṣe dáadáa.
I welcome you all to my house.
Thank you, sir.
But I will start by asking each of you your name. Let me start from right. Kí ni orúkọ títí ẹ?
Orúkọ tèmi ni Tèmítọ́pẹ́ sir.
Tèmítọ́pẹ́. And you?
Orúkọ mi ni Bísọ́lá sir.
Bísọ́lá.
Are you?
Bukky, sir.
Buki. Oh, nice name. How about you?
Gbémilékè, sir.
That's a good name. And
Arámidé.
Aramide. Okay, fine. Sherry, bí ṣe máa ń ṣe ni. You see, I would like to see your selling point. Language mi ò yé yín àbí? Mo fẹ́ wo súrà tọ́lọ́run fún yín. Kẹ́ ẹ tán round. Mo fẹ́ wo iṣẹ́ Ọlọ́run lára yín. Ah. Yes. Ah. Above average.
Wow.
Can I see your own? My God. Above average. Above average. Ẹ wọ́n ti cover títí ẹ pẹ̀lú aṣọ ń sìn. Tán tán, à ń wò bẹ́ẹ̀ náà. Ẹ wo, ẹ dúpẹ́ lọ́wọ́ orí yín. Gbogbo yín ní lẹ́yẹ̀kẹ́ ìdánwò kékeré tí mo gbé fún yín. Now, ẹ wo, jíjẹ mímu ìrọ̀rùn ló bá dé. Iṣẹ́ lẹ wá ṣe ń bì yòó, kẹ́ tẹ́tí yín dáadáa kẹ́ gbọ́. Ìwé mímọ́ jẹ́ ká mọ̀ wípé nínú òógùn wa làwa ti máa máa jẹ. Iṣẹ́ tó bá dẹ̀ gbágùn lójú ẹni, ó di dandan kó fúnni lóúnjẹ. Ẹ wò ó, ẹ dá lọ́mọ, ẹ pé síbẹ̀, Ọlọ́run dá yín pé iṣẹ́ dẹ̀ wà ní ara yín, nítorí pé mo mọ̀ pé ẹ ṣọ́ọ̀bù yín kún dáadáa, ajé wà ń bẹ̀. Kò nídìí kẹ́ ẹ polówó kán tó bá yín rajà. Ẹ fi kọ́sítọ́mà lẹ̀, èmi á bá yín pèsè kọ́sítọ́mà. So ẹ lọ fọkàn yín balẹ̀, èmi kan ò lè mí, ìyà ò dẹ̀ lè jẹ yín. Ẹ tẹ́ tí ní dé ṣọ́ọ̀bù kan tó máa wá wọ́ bíkì.
Tó bá wà tọ́ Ọlọ́run ni, Ọlọ́run ló fẹ́ ló gbáre. Àsìkò tó ń lò yìí Ọlọ́run ló kọ́ ṣe dáadáa. Àlejò lówó jọ̀wọ́ bá mi. Current champion la ní, no permanent champion. Orí mi ṣàmà sí mi ò ní gbogbo
Ah! Àgbo làwọn eléyìí tó ń lọ yìí o. Ah! Wòwò ìwò pọ̀ lára wọn bàjẹ́bàjẹ́.
Ó gbé mi lékè o, gbé mi borí ẹ̀, gbé mi lékè o, orí mi ẹ̀, gbé mi
Ajé wà lára àwọn eléyìí, àwọn eléyìí máa mówó wá. Ah! Mo ti rí tajé ṣe.
Ẹ́ẹ́ pékélé pékélé arúgbó jẹ gbèsè, ta ni ó san?
lékè o.
Ó sọ pé máa yẹn ló padà gbé woman yẹn lọ.
Òun náà ni.
Ah, mo fọ́ o. Mo fẹ́ lè sọ pé mi ò rírú ẹ̀ rí.
Àárírẹ̀ rẹ̀ àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni.
Ẹ̀ẹ́.
Kí ni? Kò ń ṣe gbogbo ọkùnrin tó bá gbóbìnrin lọ sí ilé ijó ló ń dá wọn padà lọ́lé náà.
Ẹ̀ẹ́.
Olówó ṣe ohun gbogbo tán ni o.
Kí ló ń ṣẹlẹ̀ gangan? Láì ṣe pọ́n pé Ọ̀yọ́ máa set go ẹ̀kún fún ẹ. No, ṣó fẹ́ lọ ṣe competition ẹ̀kún ló fẹ́ lọ gbowó? No, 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 more serious no. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ìwọ náà wò mí bí mo ṣe tó yìí.
Ṣọ́rọ̀ mi ò tẹ́kún ni. Èmi nìkan ni mo délé lọ́sọ̀kọ̀ òru kan ni mo bá àwọn òbí mi nínú àgbàrá ẹ̀jẹ̀ láì mọ bí tó ti wá. The only brother tí mo tún mọ̀ tó jábúrò dádì mi, mo tún dọ́dọ̀ ẹ̀yẹ́ tún lé mi bí ajá. Mo ti wò pé okay, fine, mi ì mọ bí tí mo fẹ́ lọ, mi ì mọ nǹkan tí mo fẹ́ ṣe, mo kàn ṣáà ń rìn lọ. Ìjọ yẹn ni mo fi pàdé Amúni.
Tẹnu àpẹ̀lẹ́ fẹ́ gbọ́ o, adẹ́gẹ̀rẹ́ dẹ̀ máa gbọ́ tẹnu ẹja. Òkè. Òjò tó ń rọ̀ yóò talẹ̀ mọ́ tó máa pa. Òjò rọ̀ kò dá ẹni.
Kí ló dé, kí ló ṣe ẹ́?
Kò sí sà.
Wo, let me tell you, àwọn eléyìnbó ní a problem shared is problem solved. Sọ nǹkan tó dé fún mi, bóyá àwa a lè bẹ dá sí ìṣòro ẹ̀.
Èmi mo délé ní lọ́sàn-án yìí. Mi mọ nǹkan tó ṣẹlẹ̀, mo kàn dédé bá àwọn òbí mi nínú àgbàrá ẹ̀jẹ̀. Àbúrò daddy mi tí mo tún mọ̀, ìgbà tí mo tún máa dọ́dọ̀ títí wọn bá ń ṣe lọ́tún lé mi bí ajá.
Ah, what a pity. Ah, ó mà ṣe o, ó mà ṣe o. Bó ló wá ń lọ báyìí?
Tí ẹ mọ̀, mo kò tiẹ̀ wọ́n pé gbogbo èdè ti sú mi, ibi tí lè bá sú mi tí ẹ mọ̀, mo kò ṣáà ń lọ.
That's all right. Tó bá mind, ṣé mo lè fún ẹ ní accommodation ibi tó máa máa gbé?
Kí lẹ wí sá?
Mo ní bóyá mo lè fún ẹ nílé tó máa máa gbé.
Ẹlẹ́dàá mi àti bàbá mi àjẹ́ ẹ̀sùn. Ẹ ṣé gan sà, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé. Inú mi á dùn sà.
Ah, no, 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 no. That's no problem. It's all right. Wọlé kó máa bọ̀.
Tèmi ti rò pé ẹlẹ́dàá mi àti bàbá mi ní òsàn. Mi ò mọ̀ pé ìyá tún fẹ́ kúnyà fún mi ni. Ṣé kò wáyé kí n sunkún ni? Gbèsè ti sú mi.
Nǹkan kan ò yé mi bí báyìí o. Ó sọ pé kò ń ṣe pé daddy ẹ̀ yáwó, because èmi o, bàbá mi yáwó lọ́wọ́ wọn ni o. Ó ní mo ṣe dèrò bíbá ẹ̀ tí mo dẹ̀ ṣe wà mí, mo máa ṣiṣẹ́ tówó yẹn máa fi pé ni. Mi wàá lè sọ o, tí bàbá mi bá rówó lọ́la o tó wá sanwó yẹn, ó ní mo máa kúrò níbà.
But dúró náà, ṣé nǹkan tó ń ṣàlàyé fún mi ń sìn ni pé torí pé bàbá ẹ̀ ó yáwó lọ́wọ́ amúni ni wọ́n ṣe dèrò bíbà ẹ̀ lọ́n ṣe ń fi ẹ́ ṣe nǹkan tó ń fi ẹ́ ṣe yẹn? Ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀, kò yẹ kó dà mí pọ̀ mọ́ yín then, because bàbá tèmi ò yáwó, amúni ò tiẹ̀ mọ àwọn parents mi. Ó kàn pàdé mi ni, ó dẹ̀ ṣe bí aláàánú pé ok, òun máa help mi o, òun níbi tí mo lè sùn, òun níbi tí mo lè máa gbé, inú mi ti dùn, so kò yẹ kó dà mí pọ̀ mọ́ yín then.
Wo, tọ́rọ̀ bá ti rí báyìí, wo jẹ́ kémi sọ tèmi fún ẹ, ṣó ń yí ẹ? Tọ́rọ̀ bá ti rí báyìí, wàá gba kádàrà ni. Torí ẹni tí ò bá gba kádàrà á ṣe kí ni? Á gba kodoro. Nǹkan tó máa ṣe ni pé kó mingle, kó darapọ̀ mọ́ wa. Ó ti yí ẹ bẹ́ẹ̀ yẹn, kó jára ẹ, kó mọ̀ bó ṣe ń lọ. Èmi ti jára mi o, mo ti gba kádàrà mi ò ṣe wà yìí o.
Ó ti sú mi, ó ti sú mi, máa sá lọ.
Ẹ kí ni mo bá tó sọ yẹn?
Máa sá lọ.
Má tiẹ̀ rò ó débi pé o máa ṣe wàá sá lọ. Ó gbórúkọ yẹn ni amúnimúyè. Mi ì tí ì ríbi tó fẹ́ sá lọ, mi ì tí ì rínú ilẹ̀ tó fẹ́ wọ̀. Ó lówó, ó lọ́lá, ó ní connection, ó lóògùn, kó tún wá lọ bẹ àwọn òrìṣà lọ́wọ́ ẹ̀ sí ẹ̀, àwọn òrìṣà tó jẹ́ pé wọn ò gba ṣìnà pàtàparí mọ́. NSC àti The Rock náà gbà ń sìn. Ó ti yẹ bẹ́ẹ̀ yẹn. Advice máa fún ẹni pé kó mingle, gba kádàrà, kó já rẹ. Ó ti ṣe two shots. Ṣé o ti ṣe mẹ́rin lójúmọ́?
Mẹ́rin, kí ló jẹ́ mẹ́rin?
Ah, àwa ń ṣe mẹ́rin, two short, four short, gbogbo ẹ̀ bá ṣe ń ṣe lọ nìyẹn o.
Ẹ tèmi bá mi.
Àwa ti gba kádàrà, kọ́lọ̀ ń ṣàánú wa, kọ́lọ̀ ń yọ wá kúrò ní o. Ìwọ náà gba kádàrà kó gba kodoro wò ó. Time ti ń lọ, fẹ́ lọ freshen up, adé máa ríra later.
Gbémi lékè.
Ó yẹ bẹ́ẹ̀ ni ọ̀rẹ́.
Ojú ẹ̀dá làwọn
Mẹ́rin.
inú wọn pé gbà.
Mo dáràn.
Ènìyàn bí èṣù rè yàmíyàwó. Alákòóbá ò máyà lọ́dọ̀ mi ò ẹ̀.
Yewade.
Bàbá.
Ọ̀gá, ìwọ náà ni. Ọmọ ní ẹ̀jọ̀, ó wí bẹ́ẹ̀ ò dẹ̀ ṣe bẹ́ẹ̀. Yorùbá sọ pé yínníyínní kẹ́ni ṣe mí. Nǹkan tí mo mú lé ẹ lọ́wọ́ kò tó adúrú nǹkan tó lọ ṣe ń bẹ̀ yẹn. Níbo lo ti rí ọpọlọ, Yewade? Yewade.
Bàbá.
Ẹ wo bàbá, ẹ má yẹ ká máa lọ́ǹtìn tí ò ṣe lọ́ǹtìn. Òòṣà ńlá lọmọ yìí, òòṣà ńlá tí ò ṣe ṣíǹdì ni, irúmọlẹ̀ ńlá ni. Bóyá wà yìí, mo gbé fún tán, ó jà kẹ́ ẹ lè mọ̀ pé mo wà ń bẹ̀, mo dẹ̀ lóyà sí gan. Ẹ jẹ́ kí n gbé fún kẹ́ ẹ lè mọ̀ pé mo wà ń bí. Ẹ ṣe kóṣà yẹn kó kí gangan fún.
Yéé! Yéé! Yéé!
Ọmọ sori bóyá sọ ẹ bẹ́ẹ̀ ló ṣe rí o.
Ẹ wò, ẹ wò, ẹ wò. Èmi mọ̀ pé pákéjì tó gbé jáde nínú ìlú wa yìí, tó bá dọ̀ wọ́n máa lárí mọ́ ṣáá ni. Ṣé bó dé Dubai, ó fá wọn lórí, ó fọ̀dà kùn. Ní Jámánì, wọ́n lárí mọ́, ó fọ́ wọn lẹ́nu yánmọ́yánmọ́, ó kéyìn wálé wá bá mi. Ẹ̀yin ará Amẹ́ríkà, ẹ ti dáràn, ọmọ mi ń bọ̀, ẹ gbà. Wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Wàá wá lọ rebrand ara ẹ̀. Pákéjì yìí tó máa ṣe nísìn, ìlú tó fẹ́ lọ, mo fẹ́ kán ṣe ń larí mọ́, kán máa la gbogbo ara mọ́. Ìyẹn tún kọ́.
Sori Yewade, mi mọ tẹlòmíì o, àmọ́ tèmi personally mo gbà fọ́gá mi, mo gbé fún ẹ tán. Wo ń ṣobìnrin lásán, obìnrin takuntakun ni ẹ́, obìnrin tó ń gbàdọ̀bálẹ̀ ọkùnrin ni ẹ́. Wo, mo bẹ́ẹ̀rí fún ọmọ ìyá mi.
Èmi náà bẹ̀rẹ̀. Amúnimúyè, ẹ̀yin gangan lẹ wà nídìí ọ̀rọ̀ tó rò fi ń ké, àti pé ọmọ tẹ́ ya bá bí náà lẹ̀ ya ń jọ. Ṣé tí wọ́n á rí ìfọwọ́sowọ́pọ̀ tó wà láàárín gbogbo wa kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Èmi náà tún wá ṣe kí ni mo tún wá lé lọ lọ́wọ́.
Ẹ́
Ìgbẹ́lẹ̀ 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 ìgbẹ́lẹ̀, get out. Kó mi yọ.
Bàbá, ẹ má yẹ kó bá nǹkan tó ti dà jẹ́, ẹ jẹ́ ká máa.
Èmi mọ̀ pé tó bá gbé pákéjì ẹ̀ wọ Europe.
Ah, bàbá.
Abẹ́ ọmọ mi, ọmọ mi, ọmọ mi.
Ah, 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 bàbá, iṣẹ́ lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ni iṣẹ́.
Ah, wọ́n larí mọ́.
Ó ga, àwọn máa tán pa ni ṣe máa.
Nice one, nice one.
Let's toast to everything. Ẹ jẹ́ ká kọ́kọ́ bàbá ẹ fọwọ́ bàbá ẹ̀.
Success,
Bàbá ńlá nìyẹn, amúnimúyè ó ṣe wọ́n lọ.
opportunities,
More blessing and up, up, up.
amen. Àṣẹ àṣẹ. We shall
You are the winner.
Thank you.
Àlá tí mo lá rèé tí mo fi tají.
Kí wàá ní ìtumọ̀ àlàyé kí làlá ìjà sí?
Àlá yìí túmọ̀ sí nǹkan tó pọ̀. Ńgbà mo la tán lọ́gán tí mo lá báyìí mo dìde. Mo fowó kan kéjì, mo bi àwọn onílẹ̀ léèrè. Mo gbé fàjànlẹ̀. Ifá sọ̀rọ̀. Èyí tó ṣalákọ̀ọ́kọ́ ọbẹ̀ ni pé ọ lọ́wọ́ ọmọbìnrin tó fi ṣaya, tóbìnrin ọ wà lákàtà wọ náà. Lọ́gán tọmọbìnrin bá ti dọ́sọ̀wọ́ ọ̀dọ̀ rẹ̀, ńlọlá rẹ̀ ó máa ya sí i, ní nǹkan rẹ̀ ó tún padà bọ̀ sípò ju tàtẹ̀yìnwá lọ. Tó bá wá bímọ tán, bó bá ṣe wá ń ṣèkẹ́ àwọn ọmọ yìí, à mákùnrin, ọ máa yínú ọlá ní bí ìranú ṣúgà.
Bàbá, ọ̀rọ̀ ìyàwó lẹ sọ bẹ́ẹ̀ yẹn, obìnrin. Ah, èmi ò rò bí mo tí ì ṣetán láti fẹ́ obìnrin sìn.
Ẹ̀rín rẹ̀ pa mí. Ṣé tọ̀wọ́n epo ni àbí àìrówó rà á? Sọ rẹwà tó lọ́mọkùnrin ni àbó lólọ́? Sọ gbajúmọ̀ tó lè yàn ni?
Ta ló nàka sí ìgboro tí ò ní jẹ ọ́? Ọ mọ̀ pé kò sápọ̀nlé fọba tí ò lólórí ni. Ọ̀rọ̀ kan tuntun sọ sí i lọ́kàn. Ọmọbìnrin tí wà tí ẹ jọ rìn fìlẹ̀ǹgẹ̀ fìlẹ̀ǹgẹ̀ yé wá dí àbí kí ló kọ rẹ̀ tí ń jẹ́ ńkọ́?
Yéwájú ilẹ̀kùn bẹ́ẹ̀ bàbá. Bàbá, ẹ̀fọn nìkan. Ọmọ ògbóró ní Yéwádìí, ọmọ ojú títì ni. Ẹni tí yẹn bá gbámú ayé ẹ̀rùn nìyẹn. Yéwádìí ibi tí báwo. Tí n bá tẹ̀ afẹ́fẹ́ yàwó Yéwádìí. Ṣé ẹ mọ̀ ṣá? Ẹ kàn rí ní ẹ̀dá mọ̀. Ẹ wo ẹsẹ̀ lómi, mi ò lè fẹ́ Yéwádìí o.
Ọ̀dà náà, tọ́rọ̀ bá débi tó dé dúró yìí, ó tó níbi kan tá a tún gbégbá. Á bọ ẹlẹ́dàá rẹ̀ ni. Odindi alábàáhùn láàfin bọ́. Bàbá ìbọn tán, ọ̀nà rẹ̀ ó là.
Ó jẹ́rìí mi, èmi ọmọ ọlọ́mọ láàrin èrò, ó ti gbé bẹ́ẹ̀. Mo ṣàlàyé fún ẹ náà, tó má ti bẹ̀rẹ̀ winter, àgbà ti dé, wọ́n wá sẹ́kọ̀ọ́, má ti bẹ̀rẹ̀ summer máa padà sọ́hùn. 26 years ń lo òyìnbó. Kò máa mọ́yàn lára. Àwọn tó bí síbẹ̀ kò tún ń pa wọ́n. Not at all, not at all. Yeah, I'm cool. Òru àná ni mo dé. No, máa kàn sí mi díẹ̀ lé ní Ireland ni màá gbà sí. Létí òkun. Ẹ irọ́ wọn fọmọ rẹ̀ bọ̀ rẹ̀ láíláí. Yeah, I can't wait to see you. Seriously, a lot of business. Ilé Take yourself comfortable. Alẹ́ ní ayé àtọ̀, ìdájí ò ní ṣe é kó kájọ máa yàrá. Yeah, sit. Kí ló ṣe? You are so rigid. Àti inú mọ́tò mo ti wo kó ti yẹ kó máa ta ta ta.
No, sir.
It's all right.
Nǹkan wò pé gbogbo ẹ̀ wà okay.
Okay. Yeah, basically I hardly use this place. Ẹ̀kọ̀ọ̀kan ni máa ń já wọlé lọ, àbí?
Sir, fẹ́ bẹ́yìn lẹ́bẹ̀ẹ́ kan. Ìta bá ti wọlé ńsìn, kẹjọ kẹ ṣe mí jẹ́jẹ́.
Not at all. Àwa lagi ń bí báyìí now.
No, sir, nǹkan tí mo mean ni pé kẹ ṣe kẹ má yẹ kó dùn mí.
I don't get it. Are you a baby?
No, I'm a virgin.
Yeah? What?
Virgin, I swear.
Ìwọ yìí virgin. What kind of nonsense is this? See, mo wá bí báyìí wá gbádùn ni mi ò wá lagi. Olọ́rọ̀ virgin má ṣe èmi ò fẹ́ rárá rárá. Ọmọ town gidi tó ti jálu ni mo fẹ́ kájọ ṣe jálùjápọ̀. What kind of nonsense is this? Èmi ò máa ráyè gbogbo rọ̀bọ̀ rí mi.
A lè ṣe sáà kíkọ́.
You just. Hello, bàbá Amúni, ṣé bá ṣe jọ sọ́ọ̀rì? Ọmọ tó mo sọwọ́ ẹ̀fẹ́ ló lóun virgin bíbá yìí náà. Wá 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 wá, almighty dollar ni mo kó fún ẹ o, not even naira. Ah, ó lè ṣe yẹn fẹ́ máa gbómi padà lọ́wọ́ ẹ̀.
Kí ni nǹkan tó rò bó ṣe yẹn? Bẹ́ẹ̀ ni mo béèrè lọ́wọ́ ẹ̀ ní, kí ni nǹkan tó ṣe yẹn? Kí ló rò bó ṣe yẹn? Ẹ̀ẹ́n, mo mú ẹ wá sínú ilé mi, òun jẹ òun mu, ò mọ ibi tí owó ti ń wọlé àbí? Tó bá jẹ́ pé bá ṣe ṣe nìyẹn, sọ̀rọ̀ bí màá ṣe máa exist ni. Kánú ẹ lọ síbì kan kó lọ tajà fún yàn, ó wá ń padà bọ̀ pẹ̀lú ọjà yẹn. Ọjà ló kùnú ṣọ́ọ̀bù ẹ yìí, bí ò tẹ̀ ju ẹyọ kan, ó lè tà ń bẹ̀ àbí méjì. Wọn ò wá fọwọ́ kan gbẹ́ rárá rárá. Sọ fún mi, wọn ò fọwọ́ kan gbẹ́ rárá.
Olóhùn virgin, arúgbó Dublin.
Ẹ
Àbí Virgin Atlantic.
Gbé tú dànù, ta ni méjì? Èdè bo nìyẹn? Ah, ìwọ arúgbá. Tán bá náà rúgbá igbá títí àti pieces, èyí tó máa kún bẹ́ẹ̀ gan ní ju kékeré lọ báyìí. Ìwọ virgin. Àbó gbọ́ nǹkan tọmọdé yìí sọ ni. Look here. Bá ṣe ń ṣe ń bí ìkọ́ni ẹ̀ o. Gbogbo àwọn tó rí inú ilé mi, mi ò ṣe kò gbà ní o. Mi ò ṣe kò gbà. Tó bá ti kiri lọ, wọ́n máa da gbogbo ẹ̀ lẹ́sọ̀hún ni.
Ẹ má yẹ ká ló ń tì ẹ́ sábàjọ wẹ́ẹ̀sìn pé olúwa ògbọ́n máa èmi ló yẹ kí n jẹ owó fúnra mi. Bàbá òye wà bí ọmọ dáadáa.
Ẹ jọ, kí ni ìjìyà ẹni tó bá ṣe irú ẹ̀ṣẹ̀ báyìí?
Bàbá ẹ mọ nǹkan.
Kí lẹ máa nílùú wá ńlẹ̀ tẹ máa tún máa ní kóbìnrin kan máa lọ máa yí obìnrin kan wò láì ṣe lesbian? Bàbá, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ṣẹ́rí mi. Ẹ mọ̀ pé nǹkan tí mi specialize lé lórí oní pé ká tún dé gbogbo òde, gbogbo ọ̀nà tó bá block, ká ṣe kí ni, ká open ẹ̀. Ẹ kí mi wọlé now.
Dáyọ̀ ọmọ mi, mo jẹ́rìí ẹ̀.
Báyìí.
Ẹ wo bí máa pọ́n àwọn aṣáájú ẹ lé, o gbọ́, máa pọ́n àwọn aṣáájú ẹ lé, mo wà ń bí mi ò ṣe.
Àlàyé, kí ló ṣe ẹ̀ náà? Ìwọ ló gbẹ̀sìn, mi ò gbẹ̀sìn, mẹ́ta lọ́kàn lèmi, ẹni ẹ̀sìn tó bá wà ló mo ṣe kí ni mo follow ṣáàmọ̀. Àbá, ṣé kí n wọlé?
Ọjà ń gbọ́ wọn. Tí n bá tú wọn lẹ̀ pẹ̀lú ẹ 3 minutes, wọ́n á sọ gbogbo bẹ̀ dáwóró. Ẹ gbogbo jókòó tó sọ pé kò sí nǹkan yẹn, wọ́n á máa wọlé, wọ́n á máa jáde, wọ́n á máa wọlé, wọ́n á máa jáde. Bọ́ ṣe tì náà máa máa ṣí orí òpè tẹ̀ dúró ná. Sọ fún mi, wojú mi, wojú mi. Ẹ ṣé nǹkan tó ń sọ yẹn ń fẹ́ gbọ́ látẹnu ẹ, ṣé tòótọ́ ni?
Ah, ẹ wò sá, mi ì parọ́, virgin ni mí.
Wèrè somebody.
Ó ti good gan, o close mọ́ àwọn ní tíátà bá bá wèrè.
Virgin ni mí, kò sí nǹkan tí mo fẹ́ parọ́ fún. Ẹ wò, tí ẹ bá gbà mí gbọ́, bóyá kíkọ, bóyá irú àwọn bọ̀dá yìí, wọ́n lè lọ yẹ̀ wò kẹ́ lè gbà mí gbọ́, virgin ni mí.
Boss, ẹ mọ̀ nǹkan, ẹ má yẹ ká pẹ́ lórí mi kí mi kéṣikéṣi má bà á bẹ̀ pàtẹ́ tí ní pé ẹ ti ní talent ò lè ṣe kí ni kò lè ràn lọ́wọ́. Ẹ jẹ́ kọ́ ọmọ mi tó wà bẹ́ẹ̀ kó lọ sample ẹ̀ o.
Kò sí problem. Ẹ lọ wò wá.
Lọ́yà.
Lọ wò wá.
Arúgbó Dublin.
Ara ìgbéra.
Arúgbó Dublin, ó yá, ẹ wọlé, ẹ wò, ẹ wò, ẹ wò.
Ẹ̀yin ọmọ mi o.
Ilẹ̀ ìjọba.
Bàbá.
Arúgbó Dublin lélẹ́yìí.
Wàhálà ìmọ̀ ọmọ yẹn pọ̀ tó yìí o.
Èmi tí mo sọ pé kó lọ sọ́ọ́rọ́ ṣe tẹ̀sílímì, mi ò mọ nǹkan tí mo sọ sí.
Wọ́n ń kó tán ni.
Ẹ ra daddy wa.
Bá mi wo Rántí Àní Bàbá kó cancel ẹ̀.
Rántí ẹni bàbá.
Yeah.
Mo ti mark sir.
Okay, that's all right. Lọ́mọ ọmọ wa. Madam, ṣẹ́rí, ńṣe ló yẹ kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ wa fún ìtọ́jú tó péye ta fún ọmọ yín. Ẹ wo, ọ̀pọ̀lọpọ̀ ní ò nírú àǹfààní bẹ́ẹ̀, but God so do it tó yẹ pé ẹ kó wá in time.
Rántí, why are you thinking? Kí ló ń ronú fún? Kí ló fà ronú? Kò lè solve problem tó wà nílẹ̀ yìí. Ṣé o mọ̀ kan? Àdúrà nìkan ló lè ṣe. Let's keep praying pé one day Ọlọ́run máa gbàdúrà wa. Èrí mi ló dé ń wò yìí, mo ti gba kámú pé gbèrè dání sí là ń gbé. Tó má sunkún, o ti gbọ́, má dẹ̀ ronú. Hey, Biggie Biggie was pumping. Kí ló ń ṣẹlẹ̀ náà, pàdí mi?
Congratulations.
Congratulations kẹ̀. Kí ló congratulate mi fún? Kí ló ṣẹlẹ̀? Ẹ́ mi mọ̀ ó congratulate mi ni.
Kí ló ṣẹlẹ̀?
Bisola, calm down.
Biggie, ẹ́.
Máa ní sùúrù. Mi ò torí ẹlòmíì wá ju rántí lọ. Mo fẹ́ kó mọ̀ pé Ọlọ́run ti rántí ẹ lénìí. Gẹ́gẹ́ bí orúkọ ẹ.
Biggie, kí ni ìtumọ̀? Ṣé mi lọ́lọ́run rántí àbí?
Bisola, máa ní sùúrù.
Abeg.
Ṣé ìwọ mọ̀ bóyá Ọlọ́run lè Bisola tiẹ̀ náà láàárọ̀ la? Mo láyọ̀ láti sọ fún ẹ pé wọ́n ti sanwó ẹ̀ lé.
Ta ló wá sanwó? Mú mi àbí àǹtí mi?
Mi ò mọ ẹni tó wá sanwó ẹ̀, àmọ́ mo kàn rí àgbàlagbà kan, wọ́n lómi lára díẹ̀. Wọ́n dẹ̀ ní pé owó rántí làwọn wá san. Inú mi dùn láti sọ fún ẹ pé òun kúrò mi báyìí lẹ́nu.
Mo ṣe o, ẹlẹ́dàá mi ṣe o, ọ̀rẹ́ mi. Ọlọ́run ṣe o, ọ̀rẹ́ mi. Ọlọ́run ogun lèmi gan sì gan pàápàá. Ṣé Ọlọ́run bá ṣe exist gan pàápàá ni? Ọlọ́run exist. Kí ló dé náà? Irú ilé ìdí ọjọ́ wo lélẹ́yìí dé náà?
Farabalẹ̀ Bísọ́lá.
Ọjọ́ wo ló dé last láró?
Tí ẹ ní sùúrù ẹ, ṣé ó yẹ ká máa rejoice?
Ó ga o, ẹni tí mo rò last pé a máa fi lẹ̀ sí bíbá ẹ̀. Báwo bọ́lá ṣe rántí ẹ̀?
Rántí, lọ kó ẹrù ẹ̀ kó jẹ́ ká máa
Àbọ̀ oníṣẹ́ rà lọ lọ́hùn o.
Èyí wù mí o, ọ̀rẹ́ mi. Èyí wù mí o.
Ọlọ́run yóò yín náà pé ọ, Ọlọ́run yóò
Àmì àmì
I'm happy for you.
yín
àmì ó ga o.
I'm so happy for you.
Rántí.
Ó ga ọ̀, má gbàgbé àwa náà.
Àbí kí ni mo ṣe ń sọ fún ẹ? Òun la máa fi lè sí bíbá ẹ̀.
Ọlọ́run máa tóbi, Ọlọ́run jọ̀ọ́ ṣàánú èmi náà, má gbàgbé mi síbí o.
Àtẹ̀mí náà ṣàánú mi o.
Ṣé bó lè kí lè farabalẹ̀ wo jẹ́ ká tiẹ̀ wọlé lọ.
Ẹ ṣé sà.
Ah, no, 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 ẹ jókòó.
Mummy!
Ẹ́ níbo lo rò bó wà? Ah, ah, orí mi ń jókòó. O ò tẹ́ ẹ̀ kí mi, o kàn bẹ́ lu mọ́mí ẹ just like that. Look here, abẹ́ mi ló ṣì wà. Under mi ló ṣì wà. And ẹ ò tí ì gba freedom, mi ò tí ì free ẹ. Nǹkan tó bá wù mí ni mo ṣe lè ṣe fún ẹ. Mi ò tí ì kówó mọ́mí ẹ o. Ó ti gbọ́? Tẹ bá dé ìta, ìwọ àti mọ́mí ẹ lè máa ṣe nǹkan tó bá wù yín. Ẹ but kí n tó allow ẹ kí ìwọ àti mọ́mí ẹ máa sọ̀rọ̀, màá kọ́kọ́ kówó ti tèmi náà. Ẹ jọ̀ọ́ jàre, ẹ má bínú. Ẹ̀yin náà ṣáà rí ọmọ yín sìn. Ẹ rí i pé ọwọ́ ìtọ́jú wà lára ẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Mo dẹ̀ mọ̀ pé ayọ̀ yín máa kún ni. Ẹ kú jèrè wọn náà.
Àmín sà.
Ẹ kò sí problem.
Ẹ ṣé sà. Ẹ ṣé, mo dúpẹ́ gan. Ẹ ṣé gan ni sà.
Ẹ lè máa lọ. But tẹ bá sì ní owó tẹ fẹ́ yá, ẹ lè tún kàn sí mi because àwọn oníṣẹ́ méjì tá à ń ṣe ju ká yá àwọn èèyàn lówó lọ. Ṣé ti gbọ́? Ẹ Ọlọ́run ò ní jẹ́ kẹ́ níṣòro o. Ọlọ́run ò ní tì yín wá bá mi o. But tẹ bá wá yáwó míì tẹ́ ẹ̀ tún tètè rí san, àá tún gbé yín lọ́mọ o. Bó ṣe wà nìyẹn, àá tún tọmọ yín gbé ni. So àdúrà tèmi ní pé kẹ́ yáwó, but kẹ́ máa rí san in time. Ẹ gbọ́, ẹ lè máa mú lọ.
Ẹ ṣé gan ni sà.
Yeah. Mi ò rò bí fèyí lè wà ní owó báyìí.
Sir, àwọn other people tá a ṣe register yẹn, àwọn ṣọ́ àyìn wẹ̀.
Mommy, kò easy o. I need to tell you. For the past 6 months, ẹ tí ẹ wẹ̀yìn wò mí wò kó dáa. Ìyà jẹ mí gan-an. It was not easy. I went through hell.
Má bínú, jọ ọkọ mi, má bínú, pẹ̀lẹ́. Ọ̀rọ̀ tiẹ̀ náà ni mo bá lọ. Mi ò ṣeré lọ, ọ̀rọ̀ ti ara ẹ̀ náà ni mo bá lọ. Bí mo ṣe máa rówó bàbá yìí san ni mo bá lọ. Mi ò lè mọ̀ọ́mọ̀ fi ẹ́ lẹ̀, ó mọ̀ pé mi kì í ṣèyàn bẹ́ẹ̀. Bàbá yìí ó mọ̀ pé ó burú. A lè ti ṣàgrímẹ̀ǹtì. Tá a bá rówó san, tèmi náà dúró tí mò ń lọ tí mò ń bọ̀ bí ìlẹ̀kẹ̀ dí, kò ní wojú wa. Inú kó yọ ojú mi bọ́lẹ̀, ó kó gé mi lọ́wọ́. Agreement tá a ṣe nìyẹn. Mi ò kàn déédéé abandon ẹ sọ́dọ̀ ẹ. Èmi ṣáà ni mo bí ẹ, ọyàn àyà mi ló mú.
Mommy, kò easy. Ha! Kọ́lọ́n kó bá mi yọ àwọn tó kù.
Àmín, àmín, àmín.
Ìgbèkùn ayé níbẹ̀ yẹn o. No, it's not something I can even describe in a word. Kò easy.
Ọlọ́run àkókò yọ àwọn tó kù. Olúwa ṣe.
Mummy, ta ló ní mọ́tò?
Mo sọ fún ẹ pé Ọlọ́run ti ṣe é. Àwa la ni mọ́tò yìí.
Oh, thank God.
Olúwa ṣe o.
Má fà mí lọ́wọ́ ìyàwó máa yìn, kí ló ń ṣe ẹ́?
Ọ̀rẹ́.
Ẹ́
Powerful, beautiful,
excellent.
excellent.
Ọlọ́run fún mi lọ́mọ púpọ̀. Mo jogún wọn lọ́pọ̀lọpọ̀ ni. Wọ́n pọ̀ gan-an nílé ńbẹ̀ yẹn. Èyí tó bá fẹ́ ni.
Ọ̀rẹ́ mi. Òtójú aládìyẹ kì í bọ̀ná. Tí aládìyẹ bá mọ̀, kí ni ó ṣe, ọ̀rẹ́?
Kò lè ṣe náàdà.
Àbí nílùú ikọ́ tẹ̀yìn wọlé wá bá mi tẹ̀dẹ̀ ń gbẹ̀tọ́ yín.
Mo wà lẹ́yìn ẹ digbidigbi bí Aso Rock, mímí kan kò lè mí ẹ́ sofa tí n bá sì wà lórí ìjókòó, confam ni.
IG ẹ̀ lè ṣá.
Ṣé o fẹ́ máa bú wa ni? O fẹ́ máa bú wa yẹn? O yẹ kó mọ̀ pé àwa náà ń fi yẹn fi support nǹkan tó wà lẹ́ni. Salary tá à ń gbọ́ tó nǹkan orúkọ la kọ ní ẹ̀ IG, Inspector General of Police, irọ́ ló wà ń bẹ̀. Sórí olóòótọ́ yẹn láti ọ̀tún látòsí ló yẹ kó ti máa wá. Gbogbo ìrànlọ́wọ́ tẹ̀ ń ṣe fún wa, mo really appreciate ẹ̀.
Ẹ jẹ́ ká gbàgbé gbogbo yẹn, ká mú èyí tí wọ́n bá wà ká mú jọ. Àgbẹ̀ mo ní tó bá ń bọ̀ láti ọ́fíìsì bóyá owó tí mo sọ pé kò fi tí mo sọ fún ẹ pé màá fún ẹ lórí ìjọba.
Ọ̀rẹ́ mi, wàá gbà yìí, ó ṣe púpọ̀, ó jẹ́ tètè ṣàṣàpò, jẹ́ ṣàṣàpò kíákíá.
Àpò àfàyà.
Ọ̀rẹ́ mi, wo, mo tún padà bọ̀.
Ókè yìí tó wá ṣe ń sìn kí ló ń pè?
Pákéjì láti fi jẹ́ kí nǹkan kan máa lọ déédéé.
Àwọn mélòó là ń san salary fún? Ìjọba ń san, òun gbà lọ́wọ́ tèmi.
Bẹ́ẹ̀ni.
Mi ò tún mọ̀ wọn ọ̀daràn míì tó tún gbà lọ́wọ́ wọn.
Ṣé wàá burú ni?
Ọ̀gá ọlọ́pàá.
Front, back.
Ipò tó bá wà tọ́lọ́run ni, Ọlọ́run ló fẹ́ ló bá rẹ̀.
Bó ṣe wọlé nìyẹn. Ọ̀rẹ́ mi, ṣe púpọ̀. Thank you very much. I appreciate. Wo, mo tún padà bọ̀.
Àsìkò tó ń lò yìí Ọlọ́run ló kọ́ ìdáná.
Kò sí ìtọ́wò mọ́, ó máa mú owó wá, máa gbọ̀n jáde fún ẹ.
Àlejò lówó
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ó ṣe.
Yes,
jọ̀ọ́ wá bá mi. Current champion lani, no permanent champion. Orí mi ṣàmà sìn mí ó ní gbogbo bí mo bá ń lọ.
Ó máa ṣe.
Ó gbé mi lékè o.
So pẹ̀lú bí ṣe ń ṣe sí yín nínú ilé yìí, tán bá sọ yìí pé omi ló máa ṣẹja jiná, máa jiyàn. Pẹ̀lú ìhà tí mo kọ sí ẹ̀yin kìíní burúkú yìí. So ẹ̀yin lè lọ máa tẹnu bọlẹ̀ pẹ̀lú àwọn aráàlú yìí pé èmi ń ṣe ìbàjẹ́ nínú ìlú yìí.
Ẹ wo, mi mọ̀ wọn kàn pẹ́ o, mi mọ̀ ẹni tí ń pẹ́ àwọn méjèèjì ni.
Shut up! When my boss is talking, nobody talks.
Hello.
Sá.
Ṣó mọ̀ pé púpọ̀ nínú ọ̀rọ̀ yìí ìwọ náà sọ pé o sọ?
Mi ò mà síbẹ̀. Àwọn méjèèjì yìí náà ni. Daddy, àwọn méjèèjì yìí ni. Àwọn ló máa sọ pé ẹ̀yin o, ẹ̀yin o, ẹ̀ ń fi Isaac wa ṣe oògùn owó sà pé ẹ kò kó wa jọ sínú ilé.
Ó ṣe ń parọ́ báyìí lọ. Irọ́ ló ń pa o. Àwọn ni.
Don't ever talk again. Somebody will sọ̀rọ̀. When my boss is talking, nobody talks.
Ọ̀rọ̀ yòó, wọ́n sọ pé ìwọ náà sọ náà ọ̀rọ̀ yìí.
Ẹ kúkú mú èmi dáadáa. Ẹ̀yin náà kúkú mọ̀ pọ̀ ọmọ jẹ́jẹ́ ni mí. Ẹ mọ̀ wípé ibi tí ẹ bá fi iyọ̀ tèmi sí báyìí, ibẹ̀ náà ló máa ṣomi sí. Ẹ àwọn méjèèjì yìí ni jẹ́jẹ́ wa níbi tá a bá jókòó sí báyìí, àwọn ló máa dé, ló máa bẹ̀rẹ̀ sí ní tẹnubọlẹ̀ kí ló máa ṣe ṣọṣọṣọṣọ. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ wípé èmi ò láìkí ààbò sí.
Tèmítọ́pẹ́, nítorí Ọlọ́run, ó ṣe ń parọ́, why you lying? Ṣé mo ṣẹ̀ tẹ́lẹ̀ ni? Ẹ wo, èmi ò sí bẹ́ẹ̀ o.
Ta ló parọ́ mọ́ ẹ?
Wọ́n parọ́ mọ́ mi ni nà.
Kí ló fà wọ̀nyí wájú ọ̀gá mi?
Àyè mà ti wá gbà yín gan. So iwájú mi lẹ wà, ẹ dẹ̀ ní liver láti máa sọ wótò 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 níwájú mi. So kò sí bẹ̀rù, kò sí ìṣáájú mọ́, àbí?
Ẹ má bínú sá. Ẹ má bínú.
No problem. Later, màá ṣe ìdájọ́ mi lórí ẹ̀yin kíní burúkú wọ̀nyí. Now leave my side.
Everybody move here. Move it!
Ẹ lọ.
Kí ni nǹkan sá? Kí ló dé? Kí ló dé? Bí o ṣe ń tẹnu bọ̀lẹ̀ kiri náà nìyẹn. Ató yín ti òun ló ń bá yín lọ yìí.
Gbogbo òṣìṣẹ́ máa ń ṣe yẹn wọ́n bá mi ká ẹ̀ mọ́ nílé.
Mo ti ẹsẹ̀ bẹ́lẹ̀ mi tiẹ̀ kó bá tèmi nulẹ̀.
Ó dà gbórí yín ti dàrú. Ẹ wo ṣe ẹ wọ́n mọ́ mi sọ̀rọ̀.
Ẹ lè fi tí
Kí ló sọ lọ?
Ṣé mi mo sọ̀rọ̀?
Ẹ sọ̀rọ̀.
Ilé ẹ̀rọ ni mo wà.
Ẹ mọ̀ mí o.
Ẹ̀yin méjèèjì ni.
Tí bá tún wà àwọn òṣì
Kí ló fẹ́ ṣe? Ẹ lè fi kí ni? Ẹrù náà dà.
A dẹ̀ máa sọ̀rọ̀, a máa ṣe bẹ́ẹ̀ ṣé orí kan tẹ̀mí gan kò ní.
Wo, èmi lè má lọ yàn ọ̀pọ̀ mo nídìí. Èmi náà nídìí.
Ìdí náà kí
Ṣáà ilé mi, àwọn olókìrì mọ̀.
Ẹ ní bẹ́ẹ̀ wèrè dàbí. Ẹ pa olókè bẹ́ẹ̀ mọ̀ owó yìí níwájú ọ̀gá mi, ẹ jẹ́ kí n máa bínú wá tẹ́ bá kẹ́ fún apá owó ìdánù.
Èmi kì yóò kú bí kì í ṣe yíyẹ, èmi ò lè kú ní ìsìn, ṣe ti gbọ́.
Ẹ má èmi ò tiẹ̀ lè kìlọ̀ fáwọn ọmọ yìí. Ẹ kìlọ̀ fún wọn. Ẹni tí inú bí ṣayé ń já. Àtọ̀ yín ti.
Wọ́n yẹ pé wọ́n ti ń bá mi ṣe yín àbí.
Ǹlẹ́ máa kùnrin. Mo fẹ́ bi ọ́ gbólóhùn ọ̀rọ̀ kan. Bó ló ṣe wá dá èyí tó jọmọlúàbí mọ̀ láàárín àwọn ẹrúbìnrin rẹ̀ gan-an?
Bàbá, mo ṣe tẹ́sì fún wọn ni.
Ìwádìí kọ́ ọ́n.
Mo ṣèdánwò fún wọn. Ẹ wá mọ nǹkan tó yà mí lẹ́nu bẹ́ẹ̀. Ṣe rí tó dénú jù náà àwọn ọmọbìnrin yẹn, ìyàlẹ́nu ló jẹ́ fún mi pé kò tí ì bàlágà.
Mo kí ọ kú oríire, o kú oríire. Ṣé wọn náà wá rí i wípé ọmọ tá à ń tọ́jú lọmọbìnrin kò má sì fi tọrọ dùn ún, má sì fi nǹkan kan pamọ́ fún un, torí òkú ìfi ara pamọ́ fẹ́ni tí ó wẹ̀ ẹ́, ó pẹ́ bóyá yóò máa mọ àwọn àṣírí díẹ̀ díẹ̀ díẹ̀.
Ẹ rí sọ bàbá, nǹkan kékeré tẹ̀ nìyẹn, nǹkan kékeré nìyẹn. Ẹ tẹ̀ mọ nǹkan tí mo ti torí ẹ̀ wá fún gangan ní èyí tá a jọ sọ. Ẹ mọ̀ pé owó yẹn kò ní.
Má lọ bẹ̀ mọ́, èmi ti ń parí iṣẹ́ rẹ̀, ètò ó tò yóò bọ́ sí i. Kọ́ wá wo kankan o, èyí tó tún wá fara pẹ́ tó dàbí ìkìlọ̀ òun lọ̀rọ̀ yé wa di yìí. Ọ máa ṣètọ́jú rẹ̀, má fẹ̀tọ́ rẹ̀ dùn o. Ìwọ náà mọ̀ òòṣà jẹ́ pé méjì obìnrin ò dénú. Ká fọ̀rọ̀ yìí ṣírò ara wa wò, tó bá já wa ipò la wà. Sọ̀rọ̀ mi yọ, dákun má fẹ̀tọ́ rẹ̀ dùn.
Lóòótọ́ ni bàbá, ẹ rí sọ. Ẹ kò sí nǹkan náà tí n fẹ́ fi dùn náà tẹ́lẹ̀. Gbogbo nǹkan tó bá jẹ́ tó ẹ̀ máa fún.
Fọgbọ́n sí o.
Ẹ bàbá, mi ò ní fẹ̀tọ́ ẹ̀ dùn. Ẹ fọkàn balẹ̀, kò sí ìyọnu.
Ó ti wá débi tọkàn mi ti wá pín sí méjì báyìí. Ṣé kò dẹ̀ kí n ṣe pé bóyá máa fẹ́ lò mí, àbó fẹ́ ṣe nǹkan aburú kankan fún mi? Ọ̀rọ̀ yóò wá yé mi mọ́ báyìí.
Ọ̀rẹ́, orẹ́sẹ̀ wèrè òòbù bàbá ta nìṣẹ́ wò sórí. Èmi ò rò bóyá máa yìí fẹ́ lù ẹ́ fún nǹkan kan o. Ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn? Á better kó o ní sùúrù pẹ̀lú máa yẹn. Okay, now look at it. Wo Bísọ́lá yẹn, wo gbogbo bóyá ń ṣe mọ́ bàbá yẹn. Bàbá yẹn ò wo bẹ́ẹ̀, òun láàrò bóyá ó máa mú nà káwá tẹ̀ sọ pé Tọ́pẹ́ ti lọ́n tiẹ̀. Wo, á better kó gbára dúró o. Nǹkan tèmi ní láti sọ fún ẹ nìyẹn.
Kí ni kí n wá ṣe báyìí?
Ojú ẹ̀dá làwọn
Ọ̀rẹ́,
inú wọn pé bá
tó bá kọ́ wájú sí ẹ, kò ta. Tó bá kẹ̀yìn sí ẹ, kò ta.
ènìyàn bí èṣù wé yàmíyàwó.
Tó bá dẹ̀ kú wọ́ nìkan, tẹ́rọ ara ẹ̀ pa ọ́.
Alákòóbá ò máyà lọ́dọ̀ mi ò ẹ̀. Christian máa ti wá sinmi. Gbọ́ áńgẹ́lì rẹ̀ ń kígbe àárín ọ̀tá ló wà.
Ọ̀rẹ́ bọ́dì.
Àárín ọ̀tá ló wà. Jọ̀wọ́ máa ń gbàdúrà lójoojúmọ́.
Enjoy ara mi lónìí.
Ìfẹ́ àfẹ́jù afẹnilójú fata sẹ́nu ènìyàn tó kún
Mamma mia. Hope you're alright.
Very well.
lẹ́yìn ọ̀gọ́lá.
Do you like our outing today?
Ah, seriously.
Gbemi, I have a surprise for you.
Surprised?
Yes.
Okay, what?
Did you?
Kí n tijú mi.
Yes. Mm-mm. Má fọwọ́ sí, díjú ẹ. Òun lajú àbí?
Mm-mm. Lajú.
Ọ̀rọ̀ ni mo rí.
Mi lajú.
Ó yá, lajú ẹ. Will you marry me? I love you.
Àròkàn àròkàn òun ló máa ń mẹ́kún àsùndàkẹ́ wa o. Tó o bá sọ nǹkan tó wà nù ẹ̀, àwo ò lè mọ̀ o.
Láì ṣe pa alájẹ.
Ẹ tiẹ̀ dúró náà. Nǹkan tí Amúni ṣe fún mi, ó dùn mí gan. Ọ̀rọ̀ yẹn dẹ̀ dùn mí. Ó dùn ẹlẹ́dàá mi. Nígbà tí Amúni fẹ́ fẹ́ yàwó, tó fẹ́ ní girlfriend, tó fẹ́ fẹ́ yàn, ṣé kò rí mi lẹ̀ ni? Ó wá fi èmi, pretty Bisola, sílẹ̀ with figure eight shape. Ó fi mí sílẹ̀, ó wá lọ mú ọmọ olóòórùn yẹn, ọmọ oko yẹn. Kí ló tẹ̀ tí ń pe orúkọ ọmọ yẹn náà? Gbémi lékè àbí kí ló ti ń pè? Kò ó rí èmi lẹ̀, kò mú mi. Ó lọ mú ọmọ yẹn. Ṣe I'm very very sure pé ọmọ yẹn ń ṣoògùn. Ọmọ yẹn ń ṣe oògùn because tí Amúni bá fẹ́ pè yàn kó wá spec fáwọn customer, fáwọn client ẹ̀, tá ló máa ń pè? Ẹ lè sọ̀rọ̀. Èmi ló máa ń pè é, èmi ló ń pè. Ó wá fi èmi sílẹ̀, ó wá lọ mú ọmọ yẹn ń ṣe oògùn. Yes, because mo níwájú dóò tí ó bá tẹ pọ̀ tó ti tọ́pẹ́, at least mo ṣe ní nǹkan. But ẹ̀yìn yìí àbànà ọ̀hún, mo ní ẹ̀yìn náà gẹ́ yẹn ń ṣe oògùn o. Ẹ wake up because ẹ̀yìn tí yẹn kúkú já, ẹ mọ what's up, so ẹ mọ bó ṣe ń lọ. Gẹ́ yẹn ń ṣe oògùn dẹ̀ lọ àìsí kìyìn tẹ̀ bá mọ̀.
Bísọ́lá, Bísọ́lá, tabaníkàwò dúdú ìfọ̀n, a máa rọra kọjá eegun o. Ẹ ṣé ìwọ ò mọ̀ pé ìkan tó wù wọ́, ó lè má wù àwọn ẹ láì ṣe pé ó jẹ́ taste wọn, ó lè má jẹ́ taste wọn náà.
Kí ló sọ́ọ̀sì?
Ẹ ó lè má jẹ́ taste wọn.
Rewind ẹ̀ padà. Sórí o ò lè sọ̀rọ̀. Ẹ ti ń gbàbẹ̀ tẹ́lẹ̀ àbẹ̀yìn méjèèjì. Ẹ ti ń gbàbẹ̀ tẹ́lẹ̀, ó ti ń fún yín, ó ti ń bribe yín àbí? Àdégẹ́ yẹn ń ṣoògùn ẹ̀ kí n gbọ́. Tó fáìn tó mi ni ẹwẹ̀ ẹ ti ń gbàbẹ̀ tẹ́lẹ̀ àbí?
Ó fine. Ó fine tó bá jẹ́ yẹn ni.
Ó ti ń fún yín lówó lẹ́yìn àbí? Kò fáìn, kò fáìn, she is not fine, she is ugly.
Ó fine. Ó fine tó bá jẹ́ yẹn ni, ó fine. Ah ah, ó ṣàrí wọn lẹ́ẹ̀kan tó lọ bá wọn, ó fine.
Oògùn ló ṣe, ó ṣoògùn ni, ó ṣoògùn ni, ẹ wake up.
Ó fine. Ó ṣoògùn. Ìṣojú ẹ̀ ló ṣe ṣe.
Gbèmí, mo ti sọ pé kó fọkàn ẹ balẹ̀. Sorry, anything tó bá fẹ́, mo ti promise ẹ pé gbogbo ẹni máa ṣe fún ẹ. You are with me. Don't panic. Eh?
Mo ti gbọ́.
Don't panic. You are with me. Come on.
Mo ti gbọ́. Thank you very much. Oh, that's my darling.
Kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀?
Kí ni ìwọ́de tó ń ṣẹlẹ̀?
Baby, let's go.
Chama. Ah!
Hey, sweetheart.
How are you?
I'm fine, jàre. Mo ní kí n sáré dé ibi tí mo sọ fún yín.
Gbémilékè.
Yes, sir.
Sórí ọ̀rọ̀ tó bá mi sọ lẹ́ẹ̀kan yẹn, mo kàn ń rò látàárọ̀ ni.
Okay.
To tell you the fact, mi ò ríro because èmi ò mọ nǹkan tó fẹ́ fi ṣọ́ọ̀bù ṣe. Kí n gba ṣọ́ọ̀bù kó kọjá síbẹ̀, èrè èlò ló fẹ́ máa rí inú ṣọ́ọ̀bù tí n bá gbà ẹ́ yàtọ̀ sí kí n gbé bọ́ńdù owó fún ẹ gbìgì. Ó fẹ́ máa ṣe ní tere èjì tere. Ǹjẹ́ olówó fẹ́ pé ẹ́? Mi ò fẹ́ fún stress, mi ò fẹ́ kó ṣe wàhálà. Mo ti sọ fún ẹ, anything tó bá fẹ́, mo ready láti ṣe fún ẹ. Sórí mo lè máa fún ẹ salary lóṣooṣù tí ó dẹ̀ dí àwọn allowances ẹ lọ́wọ́. Béèrè, máa fún ẹ náà.
Anyway, ẹ mọ̀ èmi kàn feel pé bóyá kó má kàn dàbí à ń sùn à ń jí enterprises. But ilé ìtẹ̀lẹ̀ tí wọ́n á sọ yìí, kò sí nǹkan tí mo fẹ́ ṣe.
Sùn kó jí. Ẹ sùn kó máa jí sí mi lọ́rùn, sùn kó máa jí. Tán AC, èmi ni mo lówó. Ara tútù nífẹ̀ẹ́ máa fi bẹ́ẹ̀ ṣeré. Wàá wá òrùn káàkiri, wàá máa gbára bọ̀ wá lé bá mi nírọ̀lẹ́. Ara gbígbóná. Ẹ́ tá ń lára àyà. Èmi gan fẹ́ jáde tí n bá ti mú ṣọ̀kúrọ̀ mi yóò tán gbòòrò kí n wá land sí orí ara tútù. Ìyẹn gan ló ń dùn mọ́ mi, má ṣiṣẹ́. Ẹ má ṣiṣẹ́. Give me a peck.
That's my darling. Oh, thank you, darling. Sweetheart, ẹ jẹ́ kí n tètè lọ.
Okay, no problem.
All right then.
Yeah.
Wá kí n gbé báyìí.
Má ṣe lè ṣe náà, kí ni problem ẹ?
Ọmọ ikọ́ rèé mi, kí ni mo rí tẹ̀ ń ṣe yẹn?
Kì í ṣe ọmọ ikọ́ rèé, gbé mi lékè. See you later.
All right then.
See you later. Òun náà ni gbé mi lékè, ṣé ò mọ̀ ni?
Chairman, ẹ má sọ fún mi pé ṣé mi ò mọ̀ ni. Ṣé kò kí n ṣe Gbémilékè ni mò ń wò yẹn? Gbémilékè ọmọ ọ̀dọ̀ yín.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni ọmọ ọ̀dọ̀, fi tẹ́lẹ̀tẹ́lẹ̀ sí ló jẹ́ ọmọ ọ̀dọ̀, bọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí òun ló lórí inú ilé mi ń bì.
Ikú ló máa pa ẹ́. Ṣé torí mò ń lo ẹ fún ẹ? Chairman, èèyàn burúkú nìyí. Èèyàn burúkú ayé àtọ̀run nìyí.
Iye wa dí èmi máa ní.
Kí ni tèmi máa wá já sí? Gbogbo wàhálà mi.
Wà á tẹra màdúrà ni, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe.
Láago mélòó? Amúnisìn. Ṣé torí mo ti ń pè ẹ́ lámúnimú àbí kí ni orúkọ orí burúkú tó ń jẹ́ yẹn? Amúnisìn ni ẹ́. Èmi fi gbogbo ara mi ṣiṣẹ́ fún ẹ. Wà á tún mú mi, wà á tún bá mi sùn. Owó ìgbé lórí burúkú kan wá. Ó ló ti lólórí. Ó máa step up. Ìwọ kan máa step up sí kú ni.
Má bá débẹ̀ yẹn. Ẹ ṣe orí kádàrá ní ọ̀rọ̀ ilé ayé yìí, bọ́lọ́run ṣe ni ó máa rìnrìn ẹ nìyẹn.
You know what? I am not afraid of you. I am not scared of you. I can actually kill you.
Má fún mi lọ́rùn, kí ni gbogbo eléyìí?
Don't touch me.
Ṣé fẹ́ gbọ́? Nínú gbogbo yín báyìí, èmi ni mo fine jù.
Ta ló ń tàn ẹ́? Ta ló ń tàn ẹ́? Pẹ̀lú gbogbo eléyìí tó họ sójú yìí. No, ó rí bó ṣe dúdú ni.
Black and shine.
Oh, black and shine. Wọ́n ń tàn ẹ́. No, just look at me. Without makeup, can't you see me?
What?
Ó rí ni.
Ní kíni?
No, just check me out. Ó tán sọ pé no fine, no fine. Mi ò lo cream now. Àbọ̀n sọ pé ṣé mo lo cream ni? Mo sọ pé no fine, no fine. Àjọkọ̀ mẹ́rin, mi mẹ́rin tó ń tàn ẹ́. Abẹ́gì.
Ẹ̀yin méjì jọ ń tanra yín. Ṣé ẹ fine ni?
Abeg, abeg, park one side.
Ṣé ẹ fine tó mi ni? Abẹ́ gbé afro sórí ni. Ẹ check me out now.
Ah, ó ti yé mi. Filẹ̀, ó ti yé mi. Sórí kan tó gbé sórí, òun ló ń dì sí ibẹ̀.
Èèyàn kan.
Lọ ṣe.
Quick there. Ta nìyẹn?
Ẹ jọ̀ọ́, mo rí vacancy lẹ́nu ọ̀nà, mo wáṣẹ́ wá ni.
Ẹ káàsán.
Ẹ káàsán. Ta lè wá wá?
Iṣẹ́ ni mò ń wá, mo rí vacancy lẹ́nu ọ̀nà yín níbi gate ń bì wípé ń wá driver.
Ẹ wọlé.
Yes ma. Iṣẹ́ driver ni mò ń wá mà. Actually, àdúgbò mi ò jìnnà síbí. Mò ń kọjá ń sìn, mo rí vacancy lẹ́nu ọ̀nà pé ń fẹ́ driver. Professional driver dẹ̀ lèmi. Mo lè wa mọ́tò, gbogbo mọ́tò.
All right. Ó tọ̀ náà wá driver, but èmi kàn máa fún yín iṣẹ́.
Ace wos ó ṣe mú wọn wọlé wá bá chief. Ẹ má bọ̀, ẹ wọlé.
Orí mi gbé mi lékè lọ́dún
Ẹ ṣé mà. Kọ́ mú mi wọlé.
On the me, on the beat.
Ní kíni?
Gbé mi lékè.
Láàárọ̀ kùtùkùtù, Ọlọ́run ló mọ ibi tó ti ń bọ̀. Ha! Ṣé kò ní jẹ́ pàgbà kó nìyẹn wá pàdé láàárọ̀ báyìí? Kò lẹ́sẹ̀ anybody lára ń dìbà ìjọ Ọlọ́run.
Ẹ̀gbọ́n ayọ̀lìdí amúnire yé wa dílé ń pè é.
Ó mọ wọn ni.
Ẹ̀gbọ́n, ẹ má pẹ́ bí o, tó bá gbé yẹn lọ tààrà tààrà.
Ká má pẹ́ ń bí. Ee, kò sí wàhálà.
Oh, my child, ọmọ mi o, èmi ni bàbá rẹ, gbọ́n tí mo wí fún ẹ o. Ohun tó bá dára máa ra fọ́mọ mi o. Ohun tó bá dára máa ra fọ́mọ mi o. Tí n bá lógún ẹrú, n bá ya àwọ̀fà ọgbọ̀n. Tí n bá lógún ẹrú, kí n ya àwọ̀fà ọgbọ̀n. Ọjọ́ tí mo bá kú o, Ọmọládélé, oh my child. Ọmọ mi o, máa má kú o. Tí bá lógun ẹrú, tí bá yàwó fa ọgbọ́n. Bá lógun ẹrú, má yàwó fa ọgbọ́n. Ọjọ́ tí mo bá kú o, Ọmọládélé. Ọba lókè jẹ́ kọ́mọ mi wọlé dè mí. Ee, ọmọ láṣọ láyé, ọmọ láṣọ láyé, ọmọ láṣọ. Oh my child, gbọ́n tí mo ń wí o, kó yára fún bàbá rẹ o. Ọmọ láṣọ láyé, ọmọ láṣọ ee, ọmọ láṣọ, ọmọ láṣọ láyé, ọmọ ee, ọmọ láṣọ o, ọmọ láṣọ láyé, ọmọ láṣọ owó, ọmọ láṣọ láyé, ọmọ láṣọ ee, ọmọ láṣọ láyé, ọmọ láṣọ. You know I love you. I love you so much. Ìwà ọmọ mi o, dákun má má kú o, ọmọ láṣọ o láyé, ọmọ mi o, dákun má má kú o.
Báwo ni ṣé wọ́n okay?
Fine, ma.
Ṣé o ti jẹun?
Yes, ma, mo ti jẹun, ma.
Ó dẹ̀ sure pé oúnjẹ yẹn ó tó ẹ àbí yóò fẹ́ sè?
Thank you.
Ohun ẹ̀ dẹ̀ dùn gan o.
Thank you, ma.
Pẹ̀lẹ́ kúṣẹ́.
Yes, ma. Oh, ah. Madam, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ ṣàánú mi, ẹ má gbàjẹ́ lẹ́nu mi. Tọ́gà mú ní bá wọ bí wá ń kọ́, kí lè fẹ́ kí n máa ṣe? Wọ́n lè káwa mọ́ bí
Kò lè ká wá torí ẹ̀ náà mo ṣe mú ẹ wá síbí.
Ọ̀gá mú ni máa ń wọ bí.
Kò ń ṣe ìsìn ló máa wà. Ní sùúrù.
Madam, ẹ̀dùn, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀.
Kí ló ṣe?
Ìyàwó ọ̀gá mi nìyí.
Bí tí báwo kò gbàgbé yẹn sórí bó ṣe wà yìí, ó lè fẹ́ mi. Àti má yàfẹ́ ojú mi lọ. Mo kàn wú ni. Ó lè gbé mi sílẹ̀ náà.
Rárá, mi ò lè gbé yín sílẹ̀, mi ò lè fẹ́ yín, ẹjọ́.
Gbàgbé gbogbo yẹn.
Ẹ̀dùn náà àti ẹ̀dùn náà. Màá wá sọ fún yín later.
Baby, oh
Ẹ̀dùn náà, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹjọ́.
Kí ni nǹkan tó ń sọ fún mi? Ẹ look here, look here. Jẹ́ kí owó mi pé tó o bá fẹ́ wàhálà. Yóò mọ̀ mi ṣá, o mọ irú èèyàn tí mo jẹ́. Jẹ́ kí owó mi pé mi ṣe sọ fún ẹ yẹn.
Ah, ibẹ̀ yẹn mo ti mess ẹ up, as in ó ti rough gan. Ẹ ṣe lọ ló ti ẹ lọ ti yàrá lọ́hùn.
Excuse me, excuse me, jọ̀ọ́. Kí ló ń ṣe plumber? Ẹ́ ìgbà wo ni mo sì fún Núrù lówó kó wá ṣe gbogbo plumbing work?
Ẹ bó ṣe àbẹ̀ àwọn yẹn ṣe máa ń ṣe ní ó yẹ kẹ́ ẹ mọ̀ wọ́n mọṣẹ́ wọ́n ṣẹ̀ tí ò yé yín.
Tẹ́tí kò gbọ́ dáadáa, sórí ogun àsọtẹ́lẹ̀ kì í parọ́ tó bá gbọ́n o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, lọ complete owó mi. Lọ complete owó mi, my friend. Kó lórí fóònù fún mi.
Máa bọ̀ ń tiẹ̀.
Ẹ má dárúkọ mi, ẹ má sọ̀rọ̀ kankan, ẹ fi mi lẹ̀.
Ó ti kí ló ṣe má bọ̀ náà, ó ti lọ.
Wọ́n ti lọ bọ̀ bọ́nà lọ.
Ó ti jáde, ó ti gbé mọ́tò.
Bọ́nà lọ, bọ́nà ká wà, ó ti jáde.
Ti jáde, Baby. Ah, máa wọlé ìbọn. Ẹ èmi ni màá mú ẹ láti kò sí agídí tó fẹ́ ṣe wà yẹn, èmi mo ní ẹ.
Aramala tẹnu àpẹlẹ fẹ́ gbọ́ o. Adẹ́gẹ̀rẹ́ dẹ̀ máa gbọ́ tẹnu ẹja.
Ah, madam, ti rẹ̀ mí.
Ó ti rẹ̀ bí ti bá wọn.
Ah, owó yẹn ńkọ́?
Ó yẹ kó mọ̀ owó ìṣe problem. Òun ṣàtìlẹ́ ká yanjú ilé ìta.
Ah, rárá o, ó ti tó báyìí náà wà. Níta ṣe náà tó, a ṣe yòókù ń gbà mí.
Ìyókù gbà mí bá wò.
Ah, madam, ó ti tó báyìí.
Ọ̀rẹ́ bù mí, ọ̀rẹ́ bù mí. Ìyà jẹ mí, ìyà jẹ mí láyé mi.
Ìṣọ̀lá.
Sir.
Ọ̀rẹ́ bù mí ni o, ìyà jẹ mí.
Ìyà jẹ mí ọmọkùnrin, ìkà ni ẹ́, ìkà ni ẹ́.
Yes, sir. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, èmi kọ́ màdámù ni, màdámù mi ò rí fún wọn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà, ah, mo dáràn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ah, ah,
Ọmọkùnrin yẹn rẹ́pù mi ni. Èyí ló mọ̀ pé mi lè parọ́. Ṣé bí mo ṣe ń wọ ọmọkùnrin yẹn? Ah, ogun ti pọ̀ jù. Kí ló ṣẹlẹ̀? Ṣe bí kankan ni mò ń wá nínú ilé náà? Mo bá wò pé kí n wá wo bí o. Àfi bí ẹni pé ọmọkùnrin tí ń ṣọ́ mi tipẹ́tipẹ́ tí mi ò mọ̀. Tí mi máa wọlé báyìí, ó gbá mi mú látẹ̀yìn ní kí tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ìyà ti jẹ mí o, ìyà ti jẹ mí o.
Ah, Ìṣọ̀lá. Ìṣọ̀lá. Mà ṣe o. Ẹni tí ò mọ̀ ni ló ń fi mí ṣeré. Ó mà ṣe o. Èṣù wo ló gbénú ẹ̀ tó fi wòye pé ìwọ ló kù tó máa rí?
Ìyá mi o, ìyá mi, bí mo ṣe wọ ọmọkùnrin yẹn, ogun pọ̀ o. Ah, gbogbo ara ẹ̀ báyìí ogun ni. Ṣé wọ́n ní bó ṣe wà yẹn kẹ́ bá mi fìyà jẹ dáadáa? Torí ẹni tó bá ṣe nǹkan téèyàn kò ṣe rí, ó dẹ̀ gbúdọ̀ rí nǹkan téèyàn rí rí ni.
Ọmọdé ò mẹ́là, ó ní òun mọ ẹ̀là kàtàkàtà. Ní ìwọ tí mo mú jáde láti inú ẹrọ̀fọ̀, wípé kò lè ṣe rere. Ó ti dà, Ìṣọ̀lá. Màá wá jẹ́ kó mọ̀ yí pé ìka tó bá ṣẹ̀ báyìí, òun lọ́ba ń gé. No problem, ṣebí mi àti ẹni. O fẹ́ wọ ṣòkòtò àgbàlagbà, màá wá jẹ́ kó wọ̀ ọ́. Kò sí problem.
Òjò tó rọ̀ yóò talẹ̀ mọ́ tó máa pa.
That's okay. Má worry o. I've forgiven you.
Òjò rọ̀ kò dá ẹ̀mí.
Ẹjọ́ ẹ̀ ni, it's not your fault.
Etí mi èèyàn tó máa bá.
But màá wá jẹ́ kó mọ̀ pé ìka tó bá ṣẹ̀, òun lọ́ba ń gé.
Orí ẹni làbá máa
Ìyà gbúdọ̀ jẹ, ó gbúdọ̀ jìyà ni.
Á mọ̀ mí, á dẹ̀ gbádùn mi. No problem.
Èèyàn bá ṣe náà ní ìwà jẹjọ lé.
No, dìde, dìde, dìde.
Ọkọ mi, ọkọ mi.
Àgbọ̀n bí ayé wọn ò sí. Orí mi gbè mí níjà, gbé mi lékè.
Ọ̀kọ̀ọ̀kan báyìí làwọn ọ̀tá wa máa gbọ̀n dànù.
Àṣẹ wà.
Ẹ̀yin guys, ẹ̀rù ti sọ.
Ilẹ̀ jẹ́ kán mọ̀, jẹ́ kán mọ̀, ọmọ ayé.
Ọmọ ayé. Wọ́n ní pẹ́pẹ́ ti rest ṣá.
Owó ti wà ńlẹ̀.
Àwọn ẹ̀rín àwọn ẹ̀rín English ló dé ẹ̀rín sìn.
Ẹ̀yin kan kí mo pọ́ṣ náà.
Ṣé ẹ mọ̀ pé máa ń sọ fún yín? Mo sọ fún yín pé iṣẹ́ tó dáa ni. Iṣẹ́ alálùbáríkà ni iṣẹ́ tá à ń ṣe. Èmi dẹ̀ mọ̀ pé ìkọ̀ọ̀kan nu yín máa fi lọ́mọ lọ́wọ́.
Yes o, ṣẹ̀ṣẹ̀ rí mi in particular àbá. Àwọn ọmọ mi àrọ́mọdọ́mọ mi iṣẹ́ tí mò ń ṣe lọ́mọ àṣẹ ń gbọ́dọ̀ fi lé wọn lọ́wọ́ nínà.
Ẹ ó ti dáa, ẹ wò ó. Tówó yìí bá ti wá di ọwọ́ yín, ẹ wá nǹkan tó dáa kẹ́ fi ṣe. Ẹ fi de nǹkan mọ́lẹ̀. Ẹ wo Yewádì. Ládùrú gbogbo wàhálà tó ṣe. Ládùrú bó ṣe jìyà tó pẹ̀lú mi ń bì.
Orí ẹ̀ ló bá wà ní ẹrù tó wà lẹ́yìn gan kó tó wá pín bàbá.
Àbádà so ṣe rí ẹ̀ ló bá wa lóòótọ́ ṣe rí. Ah, kíní náà kò easy náà, nǹkan tó yẹ káà méje káà mẹ́jọ ká máa dìrọ̀ wọn. Àtàwọn kan dẹ̀ ti ṣe kíni tó ti yọrí. Ah, á lè tó wá pín in àbí àá mẹ́ta máa pín.
Mósè gan òdélẹ̀ lérí.
This call for celebration.
Yes, boss.
Àbí?
Yes, ah.
Ẹ dúró, mò ń bọ̀.
You got to work. Ah, ọmọ ayé. Àbá ti sọ tí wọ́n ti sọ tí wọ́n lóòótọ́ mi ní ká má fọ́ lọ àmọ̀ràn tó mú wa mọ́ṣẹ́ rí mi. Ah, ọmọ tó bá jìyà ó yẹ kó jọrọ̀. Èmi ti jìyà, mo ti sọ́fà, mo gbọ́dọ̀ jọrọ̀ náà. Ṣé bí ṣe wà tí bá kọ́kọ́ gbowó yẹn tálà tí bá kọ́kọ́ dé, mi ní sùn Nàìjà o.
Ẹ bẹ́ẹ̀ ni tiẹ̀ rí.
Màá lọ sùn five star hotel fọjọ́ máa.
Mistake tẹ máa ń ṣe nìyẹn.
Aláìjẹ́ ń sọ̀rọ̀ tí bá kó olúbà máa ṣe kí ni wọ́n ní tọ́kì máa ń dùn gan.
Lọ́jọ́ kò jọ
Máa lọ sọ́dọ̀ àwọn tọ́kì lọ́dọ̀ àwọn kí n fà tó o ṣáàmù wo máa bà bẹ̀ jẹ́.
bàjẹ́.
Ó ní kí lè fẹ́ fowó tèmi ṣe.
Ìwọ onípàràgà.
Aláì kò kéré.
Àgàgà máa kọ́ church.
Ṣé ń gbọ́ wèrè?
Ìdá 10 gan-an ṣé kò já àwọn kan?
Ṣé ń gbọ́ wèrè? Kí ló pè mí?
Ìdá 10 ẹ fẹ́
Èmi ò ṣe church business abẹ́.
Kí ló dé, kí ló ṣe? Ọjọ́ ayọ̀ ẹ lè nìyà. Ṣebí wọn náà ló sọ fún mi pé o ti rà láti, ó yẹ ká máa dunnú náà.
Aláàtì ti wọlé lóòótọ́, kò dẹ̀ sí nǹkan tó ṣe owó yín. Ọkọ mi, amúnimúyè, ọkùnrin mẹ́ta tó ń pè lẹ́nìkan. Mo ní kí n sọ fún yín pé mo ti lóyún.
Ẹ oyún? Ẹ nǹkan ayọ̀ nìyẹn. Ó yẹ kí inú ẹ máa dùn, kò yẹ kó ké fún yẹn náà. Ọlọ́run ti dá wa lóhùn nìyẹn, kí wàá ló fẹ́ kún.
Ṣé mo pé yín náà lẹ promise mi pé kò sí nǹkan kan tí mo béèrè tó wà níkàáwọ́ yín tẹ́ ní ṣe fún mi?
Bẹ́ẹ̀ni, wọ́n dẹ̀ ṣe wà lórí ẹ̀. Anything tó bá fẹ́ béèrè máa ṣe fún ẹ.
Mo fẹ́ kẹ́ bá mi dá ọmọ Ìṣọ̀lá yẹn sílẹ̀ kó máa bá tiẹ̀ lọ, kó má dàbẹ́ ni pé bóyá a tún ní òkú èèyàn lọ́rùn kó tún kún ti tẹ́lẹ̀. Ṣé mo kó máa lọ, ẹ fi sílẹ̀ kó má ba ayọ̀ wa jẹ́.
Ìṣọ̀lá, èyí tó béèrè yẹn ò bọ́ sí. Wo, mo ti pa Ìṣọ̀lá, kò kàn tí ì dọ́rùn ni. Ìwọ náà mọ ibi tá à ń kó wọn sí, àwọn tá a bá ti pa. So ààyè Ìṣọ̀lá ti wà ń bẹ̀. Mo ti ní kàn create ààyè ẹ̀ síbẹ̀. Béèrè nǹkan mi, my dear. Ó ti yẹ, kò possible. Kò possible. Ah, no, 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 no. Ẹ ìgbà tí mi ò rí ẹ̀ ń sàlẹ̀ ló jẹ́ kí n wá wò ẹ́ lókè. Ó yẹ kí gbogbo àjọ wà ń bẹ̀ ni. Owó tó wà ńlẹ̀ yóò ń ṣòwò kékeré. Gbẹ̀mú ni. Ó yá, ṣe kíá, ṣe kíá, ṣe kíá. Bá mi sàlẹ̀ ẹ́.
Ẹ èmi náà ń bọ̀ ọ́n
Tó bá ti ṣe tán. Ṣáà, my friend, ṣáà, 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 ṣáà.
Yeah. Ṣe.
Ẹ̀yin tèmi.
Ipò tó bá wà tọ́ Ọlọ́run ni, Ọlọ́run ló fẹ́ ló
Bàbá àgbàlagbà, amúnimúyè fún rẹ̀,
Ilẹ̀
gbáre.
ọ̀gá ọ̀gá, àbàbú àpè.
Àsìkò tó ń lò
alẹ́ enjoy.
Àtẹwà kan lálẹ́ ní àyíká.
yìí Ọlọ́run ló kọ́ ṣe dáadáa.
Mo jẹ́rìí, wọ́n bọ̀.
Àlejò lówó jọ̀ọ́ wá bá mi. Current champion lani, no permanent champion. Orí mi ṣàmà sí mi ò nínú
Ẹ àfilẹ̀ fún.
Máa sùn.
ìjọba mọ́.
Bàbá o.
Máa sùn.
Bàbá o.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Yes, boss. Yes, boss.
Kò ṣeé dúró wò.
Ah, ṣé dúró bẹ́ẹ̀ ni o.
Àbí báwo? Kí ló ń ṣe?
Àwa ojú yín là ń wò.
Ẹ jẹ́ ká máa wojú Ọlọ́run.
Ojú yín là ń wò.
Àbí báwo ni? Ẹ báwo wà ní? Kí ni update ń gbòòrò?
Àbá kò sí much náà, kò sí rẹpẹtẹ. Ìwọ̀n kí nǹkan tó sọ fún wa lẹ́ẹ̀kan ni pé kí fàájì ṣàn. So fàájì yẹn náà la ṣe wà waiting level à ń dúró de fàájì yẹn àbí.
Ọ̀rọ̀ yín ti yé mi. Ẹ owó àbí?
Exactly. Exactly.
Ẹ ìyá wa, ẹ̀mí ọ̀gá.
Ṣé ẹ enjoy ara yín?
Ẹ̀mí ọ̀gá.
Màmẹ́.
So we got to celebrate.
Màmẹ́.
Gbé mi lékè.
Yes, darling.
Ìwọ ló serve drink ni. Ṣé báwọn Gẹ̀ẹ́sì yẹn wà ń bẹ̀?
Ah, ẹ wo, ṣeré ni mi ì mind láti ṣe anything tó bá wù mí. In fact, mo ti ń dáná lọ́wọ́ báyìí. Anything tẹ́ bá fẹ́ jẹ, tẹ́ bá fẹ́ mi, ṣáà máa sọ fún mi.
Màmá o. Ẹ yálà yà.
Màá serve yín fúnra mi.
Màmá o. Màmá o, ẹ wò eléyìí akọ̀yẹ́ fi eléyìí ṣe kí akọ̀yẹ́ fi ayẹ́ fi open floor ni.
Sweetheart.
Ẹ jọ ṣé sẹ̀mó ti wà lórí iná?
Mo ah ẹ máa jẹ anything jẹ èbù lẹ́nu.
Sẹ̀mó lèmi fẹ́ o, sẹ̀mó lèmi fẹ́ o.
I trust you.
Ẹ ṣáà enjoy ara yín.
I trust you.
Ẹ ṣe ní nǹkan.
Yàrá ìyá,
Ṣé kí àpò àjọ ni?
Ah, wà.
yàrá ìyá, ẹ̀mí ọ̀gá,
Ẹ jẹ́ n sáré mu nǹkan tó wà ní.
Ok.
àmọ́ àgbàlagbà, ẹ̀mí ọ̀gá ó ṣe àlùbáríkà nìyá wa yìí, àlùbáríkà nìyá wa yìí.
Ẹ enjoy ara yín o.
Ah, man, àbí nǹkan fún ṣúgà lẹ́yìn gan yìí.
Àgbàlagbà, ẹ má yẹ ká waste time ara wa. Ẹ jẹ́ ká lọ sí kókó. Ẹ mo ti pa àwọn tèmi lẹ́ẹ̀kan àti sọ̀rọ̀. So ẹ jẹ́ ká tètè ṣá kínní ẹ̀ kó ní kálukú ṣe kínní kó gba ẹ̀gbọ́n ẹ̀ kó yá dànù. Èèyàn bá pẹ́ lórí mi èṣìkèṣì máa ṣe kínní máa bá yàn bẹ́ẹ̀ ẹ mọ̀.
Ah, ah, Alaye, o ò kọ́ ṣọ́ọ̀ṣì wọn ni.
Ẹ mi ò fẹ́ kọ́ church màá kọ́ ní kíyàn tó kọ́ church kíyàn tó ṣe kọ́ tó kérò jọ á pẹ́ retí pípẹ́ dẹ̀ ló máa ń ṣọkàn láàárẹ̀ ni.
Ah, bọ̀bọ̀ yìí ní problem.
Ṣé fẹ́ gbóòótọ́? Ẹ mo ní problem pẹ̀lú BVN mi.
Sá?
BVN.
Àbá, ẹ má ṣe yẹn sọ́lẹ̀ kan, mo ti rò bóyá ẹ̀ ń ṣe. Àwọn tèmi ti ń lanú lẹ́dẹ̀ mi Dubai, mi sùn Nàìjíríà lálẹ́ yìí.
Ah, ẹ dá léèyàn rárá.
Àwa mú wa ṣeré ní ṣá.
Àṣírí.
Yeah, tàbí torí pé mi ò tí ì jẹun ló jẹ́ fẹ́ máa.
Pé mo fẹ́ púpù.
Ah! Ilẹ̀ ìlérí.
Kí ló ń ṣẹlẹ̀ níbí? Ẹgbẹ́ mi! Ẹgbẹ́ mi!
Ìwọ máa yìí, àṣé ìwọ gangan lè ṣù ẹ́, àṣé ìkà burúkú ayé àtọ̀run báyìí ni ẹ. Ṣé ìwọ rò pé mi ò mọ̀ pé ìwọ ló pa ìyá mi àti bàbá mi?
Má bá débẹ̀ yẹn. Ẹ sórí kádàrá ní ọ̀rọ̀ ilé ayé yìí, bọ́lá ń ṣe ni o máa rìnrìn ẹ̀ nìyẹn.
Ó dà kó ti gbàgbé. Ìwọ ó pa òbí ọmọ yìí.
I told you shut up, shut up.
You cannot tell me to stop it. Ó pa òbí ẹ̀.
Kí ló ń ṣe ẹ̀ náà? A má jẹ́ kára àdúgbò wa gbọ́ nǹkan tó sọ yìí.
Ó tún wá mú. Ó wá dọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ ẹ̀. Ó tún wá ń bá alájọṣepọ̀. Ó ti gbàgbé pé mo mọ̀ ń pa ẹ̀. You forgot I am involved. You forgot it takes two of us to tango. And the two of us has been tangling. Now you want to betray me. Ìwọ wá sọ fẹ́ mi pé kí n take it easy. Ṣé o rò pé mi ò mọ̀ ń pa ẹ̀ ni? Ṣé o ti gbàgbé nígbà àjọ mọ̀ ń pa ẹ̀ ni?
Má pa, kí ló ń ṣe ẹ̀ náà? Èmi ló wà wájú ẹ̀ náà. What's all this?
Sani wọ́!
Sórí, jẹ́ kí n sọ fún ẹ. Àkútú kú ẹ lọ́nà ọ̀run bó ṣe wà yìí. O tún wá ṣe títí títí títí. The only person tí mo wojú ẹ̀ tó jẹ́ Ìṣọ̀lá, o tún ló máa pa. Ìkà ni wọ́n ọmọkùnrin, ọ̀dájú ni ẹ́. Sórí, jẹ́ kí n wá sọ fún ẹ, sórí gbogbo àwọn oògùn ẹ, gbogbo nǹkan tó ló gbójúlé yẹn, gbogbo ẹ̀ pátá ni mo ti bàjẹ́. Ṣùwárí yàrá òṣì, yàrá jákujáku, kòtò òṣì tó wà mẹ́tọ́ pé gbogbo àwọn tẹ bá ti pa tẹ máa sọ wọ́n síbẹ̀. Ṣùwárí ibẹ̀ gan-an ni màá kó ìwọ àti gbogbo àwọn ẹ̀mẹ̀wá ìtẹ́jọ́ ń ṣiṣẹ́ burúkú yìí. Jẹ́ kí n wá sọ nǹkan kan fún ẹ o. Sórí oyún inú mi tí màá fi bí ọmọ alálùbáríkà, ọkọ mi, ayọ̀ mi, ìfẹ́ mi, ìdùnnú mi, Ìṣọ̀lá, òun ló ní. Ṣé wàá fẹ́ gbọ́ o? Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ nítorí pé tèmi ò gbé. Ìwọ èèyàn lásán lásán, òun péré lámú ni. Ṣé wo mọ̀ pé Ọlọ́run ọba tó wà lókè, òun nìkan lọ́ba tó lè mú ni? Ẹ́ mo dúpẹ́ lọ́wọ́ ẹ o, ó ṣe gan-an ni nítorí pé tèmi ò gbé, Ọlọ́run dẹ̀ gbé mi lékè. Mo dúpẹ́. Ṣé wàá rí owó tó wà lákàùntì mi yẹn? Èmi tí mo pàjẹ́mọ́nú tèmi nìyẹn, tí èmi àti olólùfẹ́ mi Ìṣọ̀lá tá a máa fi máa ṣe ayé bó ṣe wà yẹn. Tó bá ń pàdé lọ́rùn mi lè sọ, a máa pàdé.
A ò fura ó ṣe. Ipò tó bá wà tọ́ Ọlọ́run ni, Ọlọ́run ló fẹ́ ló gbáre.
Ṣé mo pé wọ́n ló yẹ kí n accomplish mission mi? In fact, ó yẹ kí n máa dúpẹ́ gan-an lọ́wọ́ ẹ̀. Because tí ò bá kí ń ṣèwọ, mo kàn ń rò bí mo tiẹ̀ ṣe fẹ́ get gbogbo plans yìí. But thank God pé gbogbo bí mo ṣe fẹ́ kó rí pátá lọ́lọ́run ṣe. So I'm so happy. Ọlọ́run gbàdúrà wa.
Bá a ṣe fẹ́ kórè kọ́, bí wọ́n ṣe fẹ́ kórè. Baby, you used me. Láti ilẹ̀, ó jẹ́ kí n mọ plans ẹ. I didn't know you were using me. Irú àkókò tí amúni fi mí pamọ́ síbi tó fi mí pamọ́ sí yẹn. Ìyàlẹ́nu ló ń jẹ́ fún mi tí kì bá ṣe pé táìmù yẹn ló wá bá mi tó ṣàlàyé fún mi pé o mọ nǹkan tó ń ṣe, o mọ̀ sọ bẹ́ẹ̀ fàmúni. Wọ́n á rò pé kílẹ̀ ṣe tí mo tiẹ̀ ṣe gan tó fi ṣe adúrú nǹkan bẹ́ẹ̀ yẹn sí mi. Èmi, you talked me into sleeping with you. Lẹ́nu ẹ̀ náà ló ti sọ fún amúni pé mo fẹ́ rape ẹ̀. Mo ń rògbà tó tí mi mọ́ bẹ́ẹ̀ pé kí lẹ̀ṣẹ̀ mi, kí ni mo ṣe fún ẹ tó ṣe parúrọ́ bẹ́ẹ̀ mọ́ mi. Not up until ìgbà tó wá bá mi bẹ́ẹ̀ tó ṣàlàyé pé o ní plan, o dẹ̀ mọ̀ bí wàá ṣe yọ mí kúrò ńbẹ̀. But it's alright, ó ti wáyé. Now, according to the story tó sọ fún mi pa àwọn òbí ẹ̀, ìwọ náà ti accomplish mission ẹ̀. Ọlọ́run ṣe ọwọ́ tèmi ní funfun, mi mọ nǹkan kan ń pa ẹ o.
Baby, I have a good news for you.
What's the news?
Oh, God. I am 2 months pregnant for you.
For me or for Amuni?
Baby, ó dàbí ẹni pé nǹkan tó wà nílẹ̀ yìí ò yé ẹ. You see, though mo fẹ́ lò ẹ́ tẹ́lẹ̀ ni láti fi get her money, láti fi accomplish gbogbo mission mi.
But along the line, mo kàn rí pé mo fall in love. Àtìgbà tí mo ti fall in love pẹ̀lú ẹ̀, mi ò jẹ́ ká mú ní súnmọ́ mi mọ́. You are the only person.
So you're saying to me wípé mi ni bàbá ọmọ tó wà nù ẹ̀?
Oh, Gbémi lékè. Christian Matthew wá sí mi.
Okay.
Ó bá gbọ́ báńgẹ́lì rẹ̀ ti ń wí. Àárín ọ̀tá ejò paramọ́lẹ̀ ló wà.
So I am.
Má jagun lọ o láì ṣe ìsinmi. Má jagun lọ. Gbé mi lékè ìṣòro. Gbé mi lékè. Ojú ẹ̀dá làwọn o. Inú wọn pé gbà. Ènìyàn bí èṣù wé yàmíyàwó. Alákòóbá ò máyà lọ́dọ̀ mi ò ẹ̀. Christian Matthew wá sinmi. Gbọ́ áńgẹ́lì rẹ̀ ń kígbe àárín ọ̀tá ló wà. Gbémi lékè. Àárín ọ̀tá ló wà. Jọ̀wọ́ máa ń gbàdúrà lójoojúmọ́. Ìfẹ́ àfẹ́jù afẹ́nilójú ń fata sẹ́nu. Ènìyàn tó kún ní lẹ́yìn mẹ́ẹ̀gùn lọ. Gbémi lékè. Oh, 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 Gbémi lékè. Àárín ọ̀tá ló wà.